On my side. Eh? You come dey bang woman. What about Bekia? Okay, now you be Bengali.
Ọ wẹ irẹn la nẹ ne ọ lẹ ne police, efuẹsẹ ghẹ bu mwẹ khokho eso gbe.
Lati, Lati, cool temper.
Scatter the town. Blood go flow. Head go roll.
Because say na peace dey, na dey mad. Who be all this one? Na dey craze.
Ah, Epa, let me make you no talk. You are destined to talk. Ah, you stop for here.
Mana comot for here. Na dey craze. Na yellow. Na dey rain. Peace dey.
Ko sisi vbe agege. Wa yere oko ma efo. Emwi ne a ma miẹn ọnii eke ne a ma yo. Emwi ne a ma ru ọnii ẹki ne a ma do. Olighi vbe oyan aruba, ẹghẹ ọmwa sẹ ọmwa aruba, ẹghẹ orhuọ ẹghẹ ogha aruba, ẹye emwi mama aruba. Olighi vbe oyan aruba, ẹghẹ ọmwa sẹ ọmwa aruba, ẹghẹ orhuọ ẹghẹ ogha aruba, ẹye emwi mama aruba. Ekwete, ekwete, ọkpọ so you comot, eko sisi vbe agege. Wa yere oko ma efo, emwi ne a ma miẹn ọnii eke ne a ma yo, emwi ne a ma ru ọnii ẹki ne a ma do. Ekwete, ekwete, ọkpọ so you comot, eko sisi vbe agege. Wa yere oko ma efo,